Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n ń take picture, ó ń take picture ń bẹ̀. Wá ní kó ó yà nà because ó fẹ́ take picture, video, ó fẹ́ ní evidence tí ó máa mú lọ sí ọ̀dọ̀ obìnrin míì pé ah, nǹkan báyìí ni obìnrin yẹn ò dáa. Ṣé mọ̀ pé arábìnrin yìí náà sọ pé kó lè tètè ní ìwé, obìnrin yẹn á wá ṣàánú ẹ̀, á lè tètè ṣèwé fún wá gbọ́.
Ṣé mi ló ń kò ṣe sí? Máa yà mí. Tó bá yà mí, kò sẹ́yìn ẹ̀sọ́ ọlọ́pàá ò ní làlùyọ mọ́ láyé.
Ó yà nà.
Ìwọ kó wá kó wá.
Gbọ́ bẹ̀ yẹn dáadáa o.
Ṣé mi ló ń kò ṣe sí?
Mo fẹ́ kó gbọ́ bẹ̀ yẹn dáadáa, kó wo fídíò yẹn, wàá rí i pé ọmọ tí ó wà ńlẹ̀ ni arábìnrin yẹn ń fèsì pé ṣé mi ni òun pòṣe sí wo.
Ṣé mi ló ń kò ṣe sí? Máa yà mí. Tó bá yà mí, kò sẹ́yìn ẹ̀sọ́ ọlọ́pàá ò ní làlùyọ mọ́ láyé.
Ó yà nà.
Ìwọ.
Wà nà.
Ìwọ kó wá kó wá fọwọ́ pè mí.
Èmi ò ní fọwọ́ kàn ẹ́.
Ò ní làlùyọ.
Wà nà.
Ò ní làlùyọ láyé. Ẹnì ṣó.
Ah, nà.
Àìṣà.
Mọ́níkà, Aisha, máa bọ̀ lélẹ̀.
Ò ní làlùyọ láyé. Ṣọ́ra Ṣọ́ra méjì tí mo bí fún yín.
Ó lè fọmọ́ náà mọ́lẹ̀. Ilẹ̀.
Wọ́n á dirú, wọn á dìgbà fún mi.
Aisha, máa bọ̀.
Má bọ̀. Ò ní làlùyọ láyé.
Ó wà láàárẹ̀ abáramóore jẹ, abáramóore jẹ, aláìmoore.
Àìṣà.
Ẹ aláìmoore.
Ọ̀yá, wá gbọ́ ọ̀rọ̀ ẹ̀ bí gbọ́ ọ̀rọ̀ ẹ̀.
Mi ni ìyálé Aliaji Shakiru Alimi Ọ̀kanlọ́mọ.
Ó dáa, ẹ ṣé mà, ẹ ṣé tẹ́ pé wọlé mà.
Mo kí gbogbo abiyamọ ayé tó ń wò wá. Ojú òní ti gbogbo wa, àní fojú sunkún ọmọ, ànígbègún eléegun o.
Àmín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo abiyamọ ayé, ẹ gbà mí o. Nígbà tí a wà ní Nàìjíríà, odidi ọdún 10 ni mo fi gbé pẹ̀lú Alhaji Shakiru Ọ̀kanlọ́mọ. Bọ́lá làwọn èèyàn mọ̀ mí sí ní Nàìjíríà, Alájà Bọ́lá. Àjẹgbá ìjọ Shehu Sulaimon Farouk Oníkíjìpá lájọ wà nínú ẹ̀ lábẹ́òkúta. Ìgbà tí mo dẹ̀ dénú ilé ẹ̀, mo bá ìyálé. Wàhálà àti ìdààmú náà nìyálé mi fi lọ. Ó dẹ̀ gba àwọn ọmọbìnrin méjì lọ́wọ́ ìyálé mi, ó gbà wọ́n fún mi. Mo dẹ̀ tọ́ àwọn ọmọ yẹn fún dídí ọdún 10 láì ní wàhálà nínú. Ọ̀pọ̀ ìgbà lálájà Ọ̀kanlọ́mọ máa fèmí àtàwọn ọmọ yìí sínú ilé, ló máa bóbìnrin lọ. Ọ̀pọ̀ ìgbà ló máa gbóbìnrin wá sunú ilé. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ yìí, àwọn family mọ̀ sí. Gbogbo ìyà tó fi ń jẹ mí, kò sí jíjẹ, kò sí mímu, mi ìraṣọ wọ̀, mi ìrí nǹkan kan wọ̀. Ìgbà tọ́lọ́run dẹ̀ máa ṣe tí mo fẹ́, ọ̀nà là fún. Ó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ilẹ̀. Gbogbo abiyamọ, ẹ dákun, ẹ gbà mí. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ilẹ̀. Nínú iṣẹ́ ilẹ̀ yìí, wàhálà máa ń pọ̀ níbẹ̀. Bí kó talẹ̀ kan fẹ́yàn méjì, bí kó talẹ̀ kan fẹ́yàn márùn-ún. Táwọn ọlọ́pàá bá dé, èmi ni wọ́n máa gbé. Aláàjì Alímì Ọ̀kanlọ́mọ ò kàwé. Èmi ni mo máa lọ ṣojúṣe ní police station, èmi ni mo máa ń ṣe gbogbo document ẹ̀ ni mo máa ń sign.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó fi jájà, because mi ìfẹ́ nǹkan pé ọmọ wà láàárín yín, ẹ jẹ́ ká rọra ṣe.
Nígbà tí a dé Amẹ́ríkà, ká tó dé Amẹ́ríkà, bó ṣe fún wa ní visa l'embassy ló sọ fún mi pé Amẹ́ríkà tá à ń lọ yẹn o, gbogbo iṣẹ́ tí n bá ti ṣe pátápátá, òun lòun máa máa gbowó ẹ̀ o, pé because mi ò ní access sí any bank of account kankan l'Amẹ́ríkà, pé torí gbogbo owó tóun fi kó wa wá, òun láti rí gbogbo owó yẹn. Mo tiẹ̀ kọ́kọ́ yarí, mo ní ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀ for 10 years, kí ni gain mi? Amẹ́ríkà tó fẹ́ mú mi lọ yìí, tí n bá dọ̀hùn, jẹ́ kó jẹ́ àjẹmọ́nú fáwọn family tèmi náà. Ó dẹ̀ sọ fún mi, mo yarí, mo ní mi ò gbà. Ó pe àwọn family tiẹ̀, ó pe àwọn family tèmi pé nǹkan tóun ń sọ yẹn, àfi kí n gbà. Mo lókè mi ìwà sí Amẹ́ríkà, pé kó fi mí sílẹ̀, kó máa kó àwọn ọmọ ẹ̀ lọ. But ó ní àbúrò kan tó ń jẹ́ Kíkẹ́. Kíkẹ́ yẹn like mi gan. Kíkẹ́ yẹn ló wá bá mi sọ̀rọ̀ pé kí n tẹ̀lé, pé tá bá dé Amẹ́ríkà, ó máa change. Ìgbà tá a dẹ̀ dé Amẹ́ríkà, àgbà àkọ́kọ́ dé sí New York, a kúrò from New York, a tún dé síbì kan ní Savage lọ́nà Baltimore. A kúrò ńbẹ̀ yẹn, a padà wá sí ilé tiwa, gba three bedroom flat. So pátá dé gba three bedroom flat yẹn, èmi àti Sodiq yẹn nìkan là ń ṣiṣẹ́, ìyẹn àbúrò ẹ̀ tá jọ wọlé là á fi ń sanwó ilé. Alhaji Shakiru máa wà nílé látàárọ̀ ṣúlẹ̀ ni, but èmi àtọmọ yẹn, paycheck tá bá ti wá gbàdé, Alhaji ló ń gbà. So tá bá ti gbà lọ́wọ́ wa, a máa yọ owó ilé, a máa ṣe gbogbo ẹ̀. Ìjọ kan mo wá pè wọ́n pé, "Alhaji, ẹ̀yin náà ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́."
Kí ló dé tẹ̀yìn ń sùn sílé tó yẹ pé mi lè fi ń ṣiṣẹ́? Ó ní iṣẹ́ Amẹ́ríkà ti le jù, kinní kan kinní kan.
Ẹ jọ̀ọ́, alájà, alájà.
Yes, ma.
So alájì ò ṣiṣẹ́?
Yes.
Ẹ̀yin àti tálẹ̀ ìjọ ń ṣiṣẹ́?
Èmi àti Sodiq àbúrò ẹ̀ lájọ ń ṣiṣẹ́.
So owó tó bá iṣẹ́ tó bá kó wá.
Bẹ́ẹ̀ ni mà, ọ̀rọ̀ yóò ṣókùnkùn sáwọn èèyàn ní Maryland. So
Kí ló dé tó fi ṣiṣẹ́?
Mi wọ́n ní iṣẹ́ Amẹ́ríkà ti le jù. Wọ́n ní báwọn ṣe máa ń wá, bá táwọn ṣe máa ń lọ, táwọn ti ń wá, táwọn ti ń lọ tẹ́lẹ̀ yẹn, pé àwọn ti ríṣẹ́ Amẹ́ríkà kò le, pé kẹ́mi àti Sodiq yẹn lọ máa ṣiṣẹ́, pé nu iṣẹ́ táwa bá ṣe làwọn máa mú owó ẹ̀, làwọn máa fi ra mọ́tò, làwọn máa fi wa Uber. So èmi àti Sodiq yẹn bá bẹ̀rẹ̀ iṣẹ́.
Mo tún fẹ́ enlighten wa lórí àwọn ṣe mọ̀ pé tíyàn bá fẹ́ divorce ní àwọn ìlú míì, wọ́n ní ẹ gbọ́dọ̀ ti wà separated for 12 months. Ẹ gbọ́dọ̀ ti wà separated for 12 months kó tó di pé ẹ lè file divorce. Ṣùgbọ́n ní Maryland, oh, exception wà ní lórí law yẹn Maryland. Òun ní pé kò ń ṣe dandan ní Maryland. Ẹ ṣé county ni wọ́n ń pè Maryland County, yeah? Àbí state Maryland, pé kó o dúró for 12 months, because ẹlòmíín wò pé kí wọn tó lè divorce, ó gbọ́dọ̀ ti wà separated for 12 months, that is one year, kó tó di pé ó lè gbé divorce wọlé. Kò ń ṣe dandan ní Maryland. At least 6 months, then at least ni o. But tó bá yẹ pé láàárín àwọn méjèèjì wò pé ok, mo fẹ́ divorce, ó yá gbà, ó tọwọ́ bọ̀, wọ́n lè bára wọ́n lè ṣe kóníkálùkù máa lọ. Kò ń ṣe dandan pé o gbọ́dọ̀ dúró certain months ní Maryland. Ó lè file ẹ̀ immediately lénìí ní state of Maryland, yeah. Ó lè file ẹ̀ lénìí kí arábìnrin yẹn wá wò pé mo buwọ́ lù ú, kóníkálùkù máa lọ. Nǹkan tí ní Maryland, ó lè ṣe bẹ́ẹ̀, but ní other state, ó lè má lè ṣe bẹ́ẹ̀. Ní Nàìjíríà, kò ní lè ṣe bẹ́ẹ̀. Ní UK, I think UK bí about 2 years, wọ́n gbọ́dọ̀ separate for 2 years kó tó di pé àwọn méjèèjì wọ́n lè file fún divorce. But law America ó yàtọ̀, law Maryland ó yàtọ̀. So purpose show àárọ̀ yìí, ọ̀rọ̀ tí mo wá sọ ní àárọ̀ yìí, òun ni pé lẹ́yìn ọ̀rọ̀ tí mo wá sọ yìí, ìwọ àáfàá àbí ẹni ẹkẹ́ni tó bá tún ń tọ́ka pé àwọn nǹkan ló fẹ́ da ilé ẹ̀rú, àwọn nǹkan ló da ilé ẹ̀rú, nítorí ọ̀rọ̀ tí wọ́n ń sọ ń pa ẹ̀ ló da ilé ẹ̀rú, wo, ò ní ṣoríire. O gbọ́ nǹkan tí mò ń sọ. Mo ń sọ pé ilé yìí kò sẹ́ni tó dàrú. Òun fún rẹ̀ lọ́ndì 7 káwa tó gbẹ́nu sí ọ̀rọ̀ yìí, on the 7th of February, on the 7th of February, ó ti gbalé ẹjọ́ lọ, ó lọ file fún divorce. Àwọn ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lọ́ndì 9th ni. Already òun fúnra ẹ̀ ṣe kí ni, ó ti gbalé ẹjọ́ lọ, ó ti lọ file fún divorce pé ilé ẹjọ́, mo fẹ́ kọ ìyàwó mi o, ilé ẹjọ́ mo fẹ́. Meanwhile, tó bá gbọ́ nù àwọn audio tó sọ, ó ní today is 5th of February. Ó ní 5th of February ni. Ó ní òun ò ní bẹ́ẹ̀ mọ́. Ó ní that is the end of Kudi. Má gbàgbé pé ńgbà yẹn náà àti ìbẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ yìí. Òun ní pé ní àná Láti lè jẹ́ kí àwọn àáfàá kan, àwọn tó gullible nínú wọn, kò ń ṣe gbogbo àáfàá o, láti pity ẹgbẹ́, ah, ogun tá à ń jà ní wọ́n fi fẹ́ da lé mi rú. Wàá sọ pé wàá béèrè, torí ẹni bá ní ọgbọ́n béèrè pé ṣé àwọn ni wọ́n mú ẹ lọ́lé ẹjọ́ lọ́n the 7th láti lọ file fún divorce? Àwọn kọ́, ìwọ fúnra ẹni gbogbo ìgbà tó ní à ìyàwó mi, ẹ rí pé we still live in this house together. Gbogbo time yẹn, ó ti file fún divorce. Gbogbo time tó ń sọ yìí, ó ti lọ́lé ẹjọ́, ó ti lọ file fún divorce pé ilé ẹjọ́ ẹ wá kọ̀ wá ó lọ́n the 7th of February. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ò tí ì sọ̀rọ̀ kọ́kọ́ nípa ọ̀rọ̀ yìí. Ó wá ń manipulate àwọn èèyàn. Ọ̀pọ̀ àwọn èèyàn ló wá ń manipulate. Ẹlòmíràn ní à wọ́n dalé onírérú ní ilé wo, ilé tó ti dàrú fún rẹ̀, ilé tó yẹ pé òun fún rẹ̀ ló lọ ilé ẹjọ́ tó ní òun fẹ́ kọ ìyàwó òun lọ́n the 7th. Ẹ́ á ní àwọn dalé rú, aláwọ̀ òun dalé rú. Àwa máa ń tó lé ni, a máa ń papọ̀, ṣùgbọ́n irú ilé Ṣakiru yẹn làwọn ò rí tò, nítorí pé ó ti dàrú fún rẹ̀. Ẹ ó ti gbalé ẹjọ́ lọ pé òun fẹ́ kọ arábìnrin. À ń tó o bá dẹ̀ wo ọ̀rọ̀ tó wà ńbẹ̀, àwa ń sọ pé kò nífẹ̀ẹ́. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, kárípò nífẹ̀ẹ́ arábìnrin, òun kọ́ ni ló máa gba ilé ẹjọ́ lọ. Ìyàwó kan láà máa sọ pé, "Ah, mo fẹ́ file fún divorce, ẹ sọ fún Ṣakiru kó wá sign divorce o, ẹni kó bá mi sign o." Ìyàwó ẹ̀ là á máa pariwo. Ṣùgbọ́n òun ó ti wò ó pé ok, ẹ tẹ́lẹ̀ yóò bá ṣèwé fún mi, bóyá ó tún ti rẹ́lòmíì tó ní òun fẹ́ ṣèwé fún ẹ, jẹ́ ń sáré divorce ẹ, kí n tún lọ bẹ́lẹ̀ yìí, ẹ kí n sáré gbèwé mi wọlé. Ara desperation ẹ̀ ni, nítorí pé tó bá di March ń sìn, American government wọ́n fún ní extension the March, right? So kò ní nǹkan kan ṣe pẹ̀lú anybody tó bá attach mọ́ problem ẹ̀. Shakiru problem is his own problem. Kò ní nǹkan kan ṣe bóyá ọ̀rọ̀ àáfàá kan wọ́n ń bá wa jà, àbí ọ̀rọ̀ ọmọlé kéwù kan wọ́n ń bá wa jà. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Ibi tí wọ́n náà ti mọ̀, nítorí ẹ̀ mo ṣe ń fọ ṣọmọ pé date ni date, kò dẹ̀ ń ṣe kí ni, kò ń purọ́. Òun mo fi fún wa ní suit number yẹn pé tó o bá ti dé orí ibẹ̀, kí wọ́n náà wò fún rẹ, wàá rí i pé wọ́n á sọ fún ẹ pé case yẹn ṣì wà open, nítorí pé on the 7th ló gbé case lọ. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi ò tí ì sọ̀rọ̀ anything nípa ọ̀rọ̀ yìí lon the 7th. Nígbà tí mo sọ tí bọ̀bọ̀ Legacy yẹn jáde, kí nìyẹn ṣe? Yẹn ní wọ́n fẹ́ dalé onílérú. Yẹn jáde on the 9th, on the 9th of February. On the 9th of February tí yẹn jáde, Shakiru ti lọ lé ẹjọ́ on the 7th. Yínká TNT yẹn jáde on the 10th. On the 10th tí yẹn jáde tó ń bá purọ́, Shakiru ti gbalé ẹjọ́ lọ on the 7th póun fẹ́ divorce. So ìyẹn mo ní kí n ṣàlàyé fún alálàyé làwà. Alálàyé, bàbá kan wá máa pè ní Buneamin alálàyé. Alálàyé làwa náà, àwa náà wá ṣàlàyé ọ̀rọ̀ ni so that fún ẹni tí ò bá yé kó lè yé. A dẹ̀ wá fi irọ́ Ṣakiru hàn ẹ̀, nítorí ó tún fẹ́ wò pé ẹ̀yin àfa, ẹ dìde, ẹ dìde, ogun ẹ̀sìn rẹ̀. Ẹ rí pé ogun yẹn, èmi tí mo wà níwájú, ẹ rí pé èmi tí mo wà níwájú tí mò ń jà fún yín, nísìnyí wọ́n wá ń dojúkọ mi, wọ́n ń dalé mi rú. Kò sẹ́ni tó dalé ẹ̀rù, òun ló ń dalé ara ẹ̀rù. Anyway, ẹ já àfilẹ̀ báyìí fúngbà míì tá a tún pàdé.